To praise you, God. We are here to exalt you. We are here to magnify you. We are here to worship you. Jésù ọmọ Ọlọ́run, gbọpẹ́. Jésù ọmọ Ọlọ́run, gbàyìn. A gbé ọ ga, bàbá, gbọpẹ́ wa. Lord, I thank you. Lord, I worship you. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tọ́lọ́run ṣe. Ẹ ká fìyìn fún Ọlọ́run yìí fún ohun tó jẹ́ inú ayé wa. Jésù ṣe. My Lord and my God, we are here to bless your name. Jésù, a gbórúkọ rẹ̀ ga ni fún ohun tó ń ṣe lọ́wọ́ nínú ayé ẹnìkankan. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Let's lift our voice in praise to him. Gbogbo ògo yẹ lé rẹ, bàbá. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́. Let's lift our voice and just give the Lord the praise. And let's worship the Lion of Judah for his love towards us, for the grace of him, for the kindness of him. Let's thank him, let's thank him, let's worship him. Ẹ ká dúpẹ́ fún oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ lórí ayé wa. Jésù ṣeun. Jésù ṣeun. We thank you, God. Ọba tó sọ̀rọ̀ ayé mi dayọ̀. Ọba tó sọ̀rọ̀ ayé wa dayọ̀. We worship you. Ọba tó pa wá lẹ́rìn-ín, we worship you. Ọba tó jà sunkún, we exalt you. Ọba tó jẹ́ kó bàjẹ́, we honor you. Let's lift our voice to Almighty God. We thank you for all that you are doing. We thank you for all that you will do. Ìwọ la gbéga. Ìwọ la fi gbogbo ọpẹ́ wa fún. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. We are here to worship you. We are here to honor you. Just honor him and give that praise to him. Ọlọ́run ò ṣeun nínú ayé mi. Ọlọ́run ò ṣe lórí ilé mi. Ọlọ́run ò ṣe nínú ilé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. We thank you, God. A gbé ọ ga fún ohun tó ń ṣe, bàbá. We honor you for all that you are doing. We honor you for all that you will do. A gbé ọ ga fún ohun tó ń ṣe. A yìn lógo fún ọ̀rọ̀ nínú ayé wa. Somebody lift your voice and bless the Lord. Let's exalt him. Yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù, a yìn ọ́. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Jésù, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ̀. Jésù ṣé. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà, a yìn ọ́ fún oore ńlá. We are here to worship you. We are here to honor you. We are here to praise you. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We are here to honor your name. We are here to bless your name. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Thank him. Jésù ṣé. We thank you, God. We thank you, God. We worship you, God. We exalt you. We honor you, God. We give you praise. We give you praise. We give you praise. Thank him. Thank him. Thank him. Thank him. Thank him. Worship him. Exalt him. Lift your voice in praise to him. Oh, in praise to him. Let's thank him. Let's give honor to him. Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ń ṣe o. Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé mi. We are here to exalt you. Àwa dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé ọmọ mi. Thank him. Let's bless the Lord. Let's bless the King. Let's worship Jehovah God. Thank you, Holy Spirit. Holy Spirit of God. Let's worship him. Let's give that praise to him. What a mighty God we serve.
What a mighty God that we serve. What a mighty God that we worship. What a mighty God that we worship. That heaven and earth bow before him, even the angels worship him. Ẹ ká dúpẹ́ fún ohun tó Ọlọ́run ṣe nínú ayé wa o. Jésù ṣe o. Ọba ìgbàlà, mo gbé ọ ga. Ọba ìgbàlà, mo dúpẹ́. Ọba ìgbàlà, mo yìn ọ́. Ọba ìgbàlà, mo wá fọpẹ́ fún ọ. Lórí ayé mi, concerning my life, lórí ayé ọmọ mi, lórí iṣẹ́ mi. Let's lift our voice to God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ fún ohun tó ṣe o. Dúpẹ́, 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 dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó fi agbára fún wa. Ọba tó fi agbára fún ayé wa. Ọba agbára tó fi agbára fún iṣẹ́ wa. Let's exalt him. We worship you, God. We honor you, God. We thank you, Jehovah. We honor you, El Shaddai. Wọ́n la fọpẹ́ wa fún. Wọ́n la fi ìyìn fún. Wọ́n la fògo fún. Wọ́n la fọpẹ́ fún. Alpha and Omega. A yìn ọ́ fún ohun tó ṣe. A yìn ọ́ fún agbára ìwọ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Pé Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù, mo yìn ọ́. Jésù, mo fọpẹ́ fún ọ. Kábíyèsí, mo yìn ọ́. Thank him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run fún ayé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run fún iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run nínú ayé ọmọ wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run ní gbogbo ọ̀nà. Give that praise to the Lord. Ẹ ká fi ìyìn fún Ọlọ́run for all that he's doing. Fún ohun tó ń ṣe yìí and for all that he will do again. Fún ohun tí ó tún ṣe. Ẹ ká dúpẹ́ fún ìyanu tó fi hàn. Let's thank him for his revelation of his love. Let's thank him for the revelation of his kindness. Ẹ ká dúpẹ́ fún ìyanu èyí tí Ọlọ́run yóò fi hàn nínú ayé wa. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Thank you, Holy Spirit. Thank you, Almighty God. Thank you, Almighty God. Thank you, Almighty God. Thank you, Almighty God. Ìwọ ni mo fọpẹ́ mi fún. Ìwọ ni mo fi ìyìn mi fún. O ṣé, Jésù, fún oore rẹ òwò arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́. Jésù ṣé o, Jésù ṣé o. Jésù ṣé o. O ṣé, Jésù, fún oore rẹ, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o. O ṣé o, o ṣé, Jésù, fún oore rẹ o, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o Bàbá. O ṣé, Olódùmarè, fún oore rẹ sá, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o. Bàbá, o ṣé o, ṣé Jésù, fún oore rẹ sá, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o Bàbá. O ṣé, Jésù, fún oore rẹ o, arúgbó ìgbàanì, n ó yìn ọ́. Bàbá, o Ìgbàanì, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o Bàbá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ fún tọ́lọ́run ṣe o. Let's lift our voice and bless him. O ṣé Jésù Ọlọ́run ìgbàlà. Jésù ṣé Ọlọ́run ìwòsàn. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ. Dúpẹ́ fún àánú tó. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ò ṣé o, Ọlọ́run ò ṣé o. Jésù ṣé o. Jésù ṣé. Thank him. Ẹ dúpẹ́ fún ohun tó ṣe. Ẹ gbé Ọlọ́run ga. Ọlọ́run ò ṣe fún ìrìn àjò ayé mi. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ. Dúpẹ́ fún ìrìn àjò ayé ọmọ rẹ. Ọlọ́run ò ṣeun o. Jésù ṣé. Jésù ṣé o. We thank you, God. We worship you. Kábíyèsí, kábíyèsí o, Hosanna o, ẹ̀yin Jésù Kristi, ọba kí. Kábíyèsí o, Hosanna o, ẹ̀yin Jésù Kristi, ọba kí. Ẹgbẹ́ga, àgbéga o. Ẹ̀yin Jésù o, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin Jésù Kristi, ọba kí. Ẹgbẹ́ga, gbéga o. Ẹ̀yin Jésù o, ẹ̀yin Jésù Kristi, ọba ẹgbéga, ẹgbéga. Ẹ̀yin Jésù o, ẹ̀yin Jésù Kristi, ọba àìkú. Dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe nínú ayé ẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o, Jésù ṣé o. Jésù ṣé àyàn. Jésù ṣé o, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá láàárọ̀ yìí. Ẹgbéga, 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 ọwọ́ rẹ̀ dà. Ẹgbéga, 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 ijó rẹ̀ dà. Ọba onílé ayọ̀, ẹgbéga. Ọba ẹlẹ́rù ní ẹgbéga, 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 ẹgbéga. Ọba onílé ayọ̀, ẹgbéga. Ọba ẹlẹ́rù ní Gbéga, ìwọ la fi fún. Kábíyèsí, ó ṣé o, Jésù aláàánú wa o, olóore ọ̀fẹ́, alágbára ńlá. Ẹgbéga, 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 ẹgbéga. Bàbá onílé ayọ̀, ẹgbéga. Bàbá ẹlẹ́rù ní gbéga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo yìn ọ́. Father, we thank you. Gbogbo ọ̀gá owó ẹlẹ́rù ní ọba ńlá. Ọba tó gba ayé mi lọ́wọ́ ẹkún. Èyí tó gba ayé ọmọ mi lọ́wọ́ òṣè. Let's lift our voice and give that praise that he deserve. Ẹ ká dúpẹ́ fún ohun tọ́lọ́run ṣe inú ayé wa. Ẹ ká dá ògo tí Ọlọ́run ògo rẹ̀ padà fún ohun tó ṣe. Let's lift our voice and bless the Lord. Lord, I'm here to thank you. Ọlọ́run, mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ ni. Jésù ṣó, Jésù ṣó, Jésù ṣó, Olùgbàlà ṣó, Olùgbàlà, mo yìn ọ́. Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé. A gbé ọ ga fún oore ọ̀fẹ́. We thank you for your love towards us. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ àánú rẹ fún ayé wa. We exalt you. We magnify you. We honor you. Dúpẹ́ oore Ọlọ́run. Dúpẹ́ àánú Ọlọ́run. Dúpẹ́ fún ìṣẹ́gun tá a rí gbà ní orúkọ rẹ̀. Ọlọ́run mi ò máa ṣeun. Blessed be the name of God. Thank you, Father. Thank you, Jesus. Thank you, my King. Thank you, my Lord. A yìn ọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Let's just begin to ask the Lord, the Lord Jehovah God, in the name of Jesus, to forgive every sin. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ ayé mi, Olúwa dáríjì. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, dáríjì mi o. Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ wá. Father, forgive me all my sins. Ẹ ká sọ fún Ọlọ́run ibikíbi tá a bá ti ṣẹ̀ sí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ jẹ́ ká sọ dàdúà orúkọ Jésù. Father, forgive me all my sin. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let's begin to pray. Pé kí Olúwa kó dáríjì wá all our sins that might hinder us of our blessing. Èyí tí ò ń jẹ́ kàdúrà gbà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, dáríjì. Ìwọ ẹ̀jẹ̀ Jésù. Ìkáàtà la máa ṣe ń tẹ̀lé bọ̀. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, dáríjì mí. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Can we lift our voice and talk to him? The Lord you are going to forgive all our sin. In the name of Jesus. Open your heart to God. Ask the Lord to forgive every sin in our life. Ask Him to forgive every sin in our heart. Orúkọ Jésù. Mashantele masantele. Open your heart to God. The Lord God of heaven to forgive all our sins, all our iniquity, all our trespasses, all our transgression. In the name of Jesus. Orúkọ Jésù dáadáa. The Lord you are going to forgive gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, all our iniquity before Him. Gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo. Ask Him, O God. Jehovah God, forgive me. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let's pray that prayer. Ẹ jẹ́ á gbàdúrà yẹn pé kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. All of our sin, all our iniquity, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ń jẹ́ ká rí oore ọ̀fẹ́ àánú Ọlọ́run gbà, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ń jẹ́ ká rí ọlá Ọlọ́run, that will not allow the blessing of God, that will not allow the overflow of God's grace, èyí tí ò ń jẹ́ ká rí àánú Ọlọ́run yìí gbà. Ẹ jẹ́ á pe orúkọ Jésù. Lord, forgive me. Ẹ pe orúkọ Jésù dáadáa. My Lord and my God, Forgive me all my sin. Olúwa, dárí àìṣedéédé mi jì mí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, pa mí mọ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ mí. Somebody pray that prayer. That the blood of Jesus to cleanse you, to wash you, to purify you. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi. Let's cry before the Lord in the name of Jesus. Open your heart to pray. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi. In the name of Jesus. Open your heart to Him. Rapasoto le mashadia. Somebody pray. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ilé mi. Somebody pray. In the name of Jesus. Masanto le mashandia. Somebody pray. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ilé mi. Let's lift our voice to God. My Lord and my God. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ilé mi. Let the blood of Jesus cleanse you. Kó wẹ̀ ilé rẹ, kó wẹ̀ ayé rẹ. In the name of Jesus. Kó wẹ̀ ayé rẹ lónìí. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, kó wẹ̀ ayé mi. Can we lift our voice to God? That the blood of Jesus to wash you. In the name of Jesus. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ iṣẹ́ mi, kó wẹ̀ ayé mi. Ẹ pe orúkọ Jésù. That the blood of Jesus wash me, O God. Wash me, O God. In the name of Jesus. Open your heart to pray. Ẹ jẹ́ gbàdúrà. In the name of Jesus. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi. In the name of Jesus. Open your heart to God. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ilé mi. Can we pray? Lift your voice to Him. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ ilé rẹ. Somebody prayed. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi. The blood of Jesus, wash me, O God. Cleanse me. Purify me. In the name of Jesus. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi. Ẹ jẹ́ gbàdúrà. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ ayé rẹ. In the name of Jesus. Open your heart to pray. The blood of Jesus cleanse me. The blood of Jesus wash me. The blood of Jesus purify me. The blood of Jesus sanctify me. Wẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ilé mi. Wẹ̀ orí mi. Wẹ̀ ayé ọmọ mi. Wẹ̀ ilé mi. Somebody pray. Ẹ jẹ́ gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ ayé wa o. That the blood of the Lamb to wash us. By the blood of the Lamb to cleanse us. By the blood of the Lamb to purify our heart. Kó wẹ̀ ọkàn wa, kó wẹ̀ ayé wa. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi. Wẹ̀ ilé mi. Somebody prayed. Lift your voice to Jesus. Ẹ jẹ́ gbàládùá. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ iṣẹ́ mi. Somebody prayed. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ orí mi. In the name of Jesus. Wẹ̀ ayé mi. The blood of Jesus. Wẹ̀ ayé mi. Cleanse my life. Wẹ̀ ayé mi ní àwẹ̀mọ́. Ask him that the blood of Jesus to wash your life, to purify your life. Kó wẹ̀ ayé yín láwẹ̀mọ́ o. Ẹ jẹ́ gbàdúrà. In the name of Jesus. The blood of Jesus cleanse us, O God. In the name of Jesus. The blood of Jesus wash us, O God. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi, wẹ̀ ayé mi. Ah, mashanta yaba. Lakota labakalaba. Ẹ pe orúkọ Jésù. Lẹ́kẹ́ntò lẹ́mẹ̀ṣántíà. Somebody pray. Ẹ jẹ́ gbàdúrà. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ ayé wa o. Kó wẹ̀ ayé wa ní àwẹ̀mọ́. Kó wẹ̀ ọkàn wa ní àwẹ̀mọ́. In Jesus' name, our Lord we pray. Ẹ jẹ́ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo gbé ojú mi sókè sí ọ láàárọ̀ yìí. I lift my voice before you. Olúwa, fọwọ́ kan ayé mi. Father, touch my life. Olúwa, mo gbé ojú mi sókè sí ọ láàárọ̀ yìí. Olúwa, fọwọ́ kan ayé mi pẹ̀lú agbára rẹ. Touch my life with the hand of your power. Olúwa, mo gbé ojú mi sókè nítorí ayé ọmọ mi. I lift my eyes unto the hill of you because of my children. Ẹ bá ayé mi pàdé. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run á gbé ojú wa sókè o. Àá kàtáyà máa ṣáàndì àbá. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo gbé ojú mi sókè ní orúkọ Jésù. Ó dọ̀kẹ́ ráàánú gbà. Ẹ sọ fún Ọlọ́run. Mo fẹ́ ráàánú gbà ní orúkọ Jésù. Mo fẹ́ rí oore ọ̀fẹ́ rẹ gbà. Mo gbójú mi sókè sí ọ. I lift my eyes in the name of Jesus unto the hill of the Most High God.
Ọlọ́run, mo gbójú mi sókè sí ọ. Lè ṣáǹtò lè máa ṣáìdìbà. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo gbé ojú mi sókè sí ọ. I lift my eyes to the hill of you, God. Ọlọ́run, mo gbé ojú mi sókè sí ọ. In the name of Jesus. Ẹ jẹ́ á gbàdúrà pé a gbé ojú wa sókè sí. In the name of Jesus. For the touch of his power. Fún ìfọwọ́kàn agbára rẹ̀ ní orúkọ Jésù. Fún ìfọwọ́kàn ògo rẹ̀. Ọlọ́run, mo gbé ojú mi sókè sí ọ. Ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù. Kàdóyàmà ṣáǹdìyàbà. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo gbé ojú mi sókè sí ọ. I lift my eyes before you, God. I lift my life before you, God. Mo gbójú mi sókè sí ọ. Ayé mi jọ̀ọ́ ráàánú ìgbà. Ayé mi jọ̀ọ́ ráàánú gbà. Ayé àwọn èèyàn kó ráàánú gbà. Somebody pray, will lift our eyes before you. A ké pè ọ́ lórí ayé wa ní orúkọ Jésù. A gbé ojú sókè sí ọ, bàbá. Ayé wa jọ̀ọ́ rí àánú gbà. Somebody pray nínú àdúrà yìí. Ayé mi jọ̀ọ́ rí àánú gbà. Can you lift your voice and pray? Ẹ gbà ládùúà. Ọlọ́run, mo gbé ojú sókè sí ọ. Ayé mi jọ̀ọ́ rí àánú gbà. Ọlọ́run, mo gbé ojú sókè sí ọ. Ayé ọmọ mi jọ̀ọ́ rí àánú gbà ní orúkọ Jésù. Iṣẹ́ mi jọ̀ọ́ rí àánú rẹ gbà. Ó lóun ó ṣàánú fẹ́ni tó ṣàánú fún ni o. Ẹ sọ fún Ọlọ́run nínú àdúrà, jẹ́ ráàánú gbà fún àṣeyọrí inú ọdún yìí ní orúkọ Jésù, fún ìgbéga, fún ìbùkún ọ̀rọ̀ rẹ ní orúkọ ẹja sọ́dàdúà lè kárí àmàṣáàdì àbá. Olúwa, mo gbójú sókè sí ọ ní orúkọ Jésù, nípa ayé mi, nípa ayé ọmọ mi ní. Somebody pray. Nípa iṣẹ́ mi ní. Olúwa, mo gbójú sókè sí ọ. Ẹja sọ fún Ọlọ́run pé a gbé ojú wa sókè sí, pé ká rí àánú gbà, pé ká rí oore ọ̀fẹ́ gbà. Ọlọ́run, mo gbé ojú sókè sí ọ ní orúkọ Jésù. Yára àánú rẹ gbà. Ẹja sọ fún Ọlọ́run. Ọlọ́run, a gbé ojú wa sókè sí ọ. Járí oore ọ̀fẹ́ agbára rẹ gbà ní orúkọ Jésù. Màṣántòrí àmàṣántìà làkórí àmàṣántìlẹ̀wọ̀. Ẹja sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo gbójú sókè sí ọ. Ìrànlọ́wọ́ kó dìde fún ayé mi ní orúkọ Jésù. Olúwa, mo gbójú sókè sí ọ. Ìrànlọ́wọ́ kó dìde fún iṣẹ́ mi. Olúwa, mo gbójú sókè sí ọ. Ìrànlọ́wọ́ kó dìde fún ayé ọmọ mi. Ẹja gbà ládùúà lórúkọ Jésù. Ọlọ́run, a gbé ojú wa sókè sí ọ. Jára àánú rẹ gbà. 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 Jára ìrànlọ́wọ́ rẹ gbà. Jára oore ọ̀fẹ́ rẹ gbà. Jára ìbùkún rẹ gbà. A gbé ojú wa sókè sí ọ. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Father, we lift our eyes to the hill of you, God. A gbé ojú sókè sí ọ ní orúkọ Jésù. Ìwọ àánú ńlá níbi ìrànlọ́wọ́ ńlá. Ìwọ àánú ńlá níbi ògo ńlá. Ó yá, dìde fún ayé mi. Ẹ sọ dàdúà. Ọlọ́run, mo gbé ojú sókè sí ọ ní orúkọ Jésù. Ó yá, jẹ́ kí n ráàánú rẹ gbà. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run, mo gbé ojú sókè sí ọ. Jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ gbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, bá mi pàdé níbi àìní mi gbogbo. Olúwa, bá mi pàdé níbi àìní mi. Olúwa, bá mi pàdé níbi. I don't know what is in your life. Ask the Lord to meet with you. Olúwa bá ó bá Jábèsì pàdé, ó yí ìtàn ayé Jábèsì padà. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, bá mi pàdé. Olúwa, bá àìní mi pàdé. Ẹ pé orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa, bá àìní mi pàdé ní orúkọ. Meet me at the point of my need. I don't know what you are trusting God. Èmi ò mọ tẹ́ ń gba Ọlọ́run gbọ́ fún ní àkókò yìí. I don't know what you are believing God in this season. Ẹ pé orúkọ, àkókò ti tó. Olúwa, bá àìní mi pàdé. Somebody pray. Àìní rẹ ni o mọ tó ń wá, o mọ tó ń gbàdúrà fún. Ẹ pé orúkọ Jésù. Olúwa, bá àìní mi pàdé. Meet me at the point of my need. Ẹ sọ dàdúà ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa Jésù, bá àìní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù, bá àìní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo tó yọ yé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun. Ó yá, gbàdúrà, sọ fún Ọlọ́run aláìṣẹ́. Jésù, bá àìní Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá àìní mi pàdé. Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó yà ayé mi lẹ́nu. Gbogbo ohun tó ń ya ayé mi lẹ́nu. Lórí ọmọ o, lórí iṣẹ́ mi o. Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yàtọ̀ fún Ọlọ́run aláṣẹ. Kábíyèsí tó ṣìyanu ayé rẹ̀ ni mò ń wí. Ó lànà eréko ayé rẹ̀ ni mò ń sọ. Jésù bá ní mi pàdé o. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ọlọ́run mi ó tó gẹ́. Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó láyé mi lẹ́nu. Gbogbo ohun tó ń yọṣẹ́ mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́. Ó yá, Jésù bá ní mi pàdé o. Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yá, sọ fún Ọlọ́run alààyè. Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá àìní mi pàdé. Olúwa bá ayé mi pàdé. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo fẹ́ kó bá àìní mi pàdé. I want you to meet me at the point of my needs. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa bá àìní mi pàdé. Ìwọ Jésù, fẹ́ kó bá àìní mi yìí kó bá pàdé. Lord, I want you to meet me at the point of my needs. Fẹ́ kó bá àìní ayé ọmọ mi pàdé. Ẹ pe orúkọ Jésù dáadáa. I want you to call the name of the Lord. Make ẹ pe Jésù bí tẹ́ wà. I want you to call the name of Jehovah God. Make ẹ pe Jésù bí tẹ́ wà sẹ́. Ọlọ́run bá àìní mi pàdé. Gbogbo ohun tó ń yọ mí lẹ́nu. Gbogbo ohun tó ń yọ ògo mi lẹ́nu. Gbogbo ohun tó ń yọ ìlérí ọ̀rọ̀ rẹ nínú ayé mi lẹ́nu. Ẹ pe orúkọ Olúwa, palẹ̀ rẹ̀ mọ́. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Gbogbo èèyàn pe Jésù. Olúwa bá àìní mi pàdé. Meet me at the point of my need. Olúwa bá mi pàdé nínú àdúrà yìí. Somebody pray that prayer. Ó mà bá Hánà pàdé lọ́jọ́ kan o. Ọdọọdún ló lọ sí Ṣílò. Ṣùgbọ́n ní ọjọ́ kan, ọ̀run bá pàdé o. Ẹ pe orúkọ Jésù nínú àdúrà yìí ni kó o ṣe tèmi fún mi. In this prayer, O God, ní kó o dábìrà rẹ inú ayé mi. Nínú àdúrà yìí ni ní orúkọ Jésù kó o lànà fún ayé mi. What are you waiting for? Orúkọ kò sóhun tó ń dóde mọ́. Ẹ pe orúkọ, o ti dúró títí títí. Ayàyà bá sàtóyàbá. Làkárí àmà sótólébà. Làkàndélébò kò sántìlébò. Ẹ pe orúkọ Jésù, bá àìní mi pàdé. Ẹ pe orúkọ Jésù, bá àìní mi pàdé. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá àìní mi pàdé. Ẹ sọ fún Ọlọ́run kó bá yín pàdé. Ask the Lord to meet you at the very point of your needs in the name of Jesus. Ẹ sọ fún Ọlọ́run, bá àìní mi pàdé, bá ayé mi pàdé, bá iṣẹ́ mi pàdé, bá ọ̀nà mi pàdé, bá ògo mi pàdé. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pè Jésù. Olúwa bá mi pàdé. Mo fẹ́ kó bá àìní mi. Àkókò ti tó. Ìdàrábà ṣẹ́ńdòlẹ́àbà. Nínú àdúrà yìí ni yanjú ọ̀rọ̀ mi. Nínú ọdún yìí ni yanjú ọ̀rọ̀ ayé mi. Nínú oṣù yìí ni ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ gbàládùá. Olúwa, meet me at the point of my need. Olúwa bá àìní mi pàdé. Ìwọ àìní, kúrò nínú ayé mi. Ìwọ òkè ìṣòro, kúrò nínú ayé mi. Ìwọ ìdààmú, kúrò nínú ayé mi. Ìwọ ẹkún, kúrò nínú ayé mi. Ẹ gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Kúrò nínú ayé ọmọ mi, kúrò ní ìrìn àjò mi ní orúkọ Jésù. Ó yẹ sọ fún Ọlọ́run, àìní mi bá pàdé, àìní mi bá pàdé, àìní mi bá pàdé, àìní mi bá pàdé, àìní mi bá pàdé. Ẹ já gbàdúrà, àìní mi bá pàdé. Ẹ já gbàdúrà, àìní mi bá pàdé ní orúkọ Jésù. Àìní mi bá pàdé ní orúkọ Jésù. Àìní mi bá pàdé. Ẹ sọ fún Ọlọ́run, Pé kó bá àìní yín pàdé. Ah, meet me at the very point of my need, O God. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa bá mi pàdé, Olúwa bá mi pàdé, má jẹ́ n wáyé lásán. Gbọ́ àdúrà Olúwa wa. Olórin pé pàdé mi lọ́nà ìyanu Olúwa, pàdé mi lọ́nà ìyanu Olúwa, pàdé mi lọ́nà ìyanu Olúwa, pàdé mi lọ́nà ìyanu Olúwa. Má jẹ́ wá lásán ó, sọ mí dáláyọ̀ lónìí. Má jẹ́ wá lásán ó, sọ mí dáyàyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Gbàdúrà. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Kábíyèsí mi o. Pàdé mi lọ́nà ìyanu Olúwa lórí ọmọ mi o. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Gbàdúrà, sọ fún Ọlọ́run. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Bàbá, má jẹ́ wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí. Má jẹ́ wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Ó bá Jábésì pàdé lọ́nà ìyanu. Ó yí ìtàn ayé rẹ̀ padà, Ọlọ́run mi. Ó bá Hánà pàdé lọ́nà ìyanu. Ó fún lóhun tuntun nínú ayé yìí. Ó mú ìtìjú kúrò nínú ayé rẹ̀ ni mò ń sọ. Óyá óyá, pàdé mi lọ́nà ìyanu Olúwa. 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 Má jẹ́ wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí. Má jẹ́ wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Óyá óyá, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, ọ̀rọ̀ mi o. Óyá óyá, Jésù, Jésù, ṣàánú fún mi o. Jésù, Jésù, ọ̀rọ̀ mi o. Mo ní Jésù, Jésù, ṣàánú fún lẹ́mi. Mo ní Jésù, Jésù, ọ̀rọ̀ mi lórí ọmọ mi sá. Jésù, Jésù, ṣàánú fún mi o. Jésù, Jésù, ọ̀rọ̀ mi o. Mo ní Jésù, Jésù, ṣàánú fún lẹ́mi. Mo ní Jésù, Jésù, ọ̀rọ̀ mi ro. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi níyanjú nínú ọdún yìí, nínú oṣù yìí, nínú àdúrà yìí. No more carry over of failure. No more carry over of stagnancy. No more carry over of disappointment. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ayé mi kó ní ìyanjú. Let my case be settled, God. Bẹ́ẹ̀ ká gbà ládùúà. Ọ̀rọ̀ ayé rẹ láti níyanjú kò gbúdọ̀ dojúrú mọ́ o. Ó dán kó bẹ̀rẹ̀ sí ní ìtumọ̀. Ìdáwọ́lé rẹ, ìrìn àjò, ìwé tó kà, ó yẹ kó ní ìtumọ̀. Kí ni wọ́n á kàwé fún nísìn ìgbà tí kò sí nǹkan kan bẹ̀? Kí ni mo wá ń ṣiṣẹ́ fún? At the end, nothing to show for, paycheck to paycheck. Ẹ kí ló wá ń gbàdúrà fún nígbà tí ìyanu ò bá tẹ̀lé? Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó dá kí ìyanu náà fara ní orúkọ Jésù. Gbọ̀rọ̀ mi rò. Jẹ́ kí ọ̀rọ̀ mi kó níyanjú nínú àdúrà yìí. Ọ̀rọ̀ ayé mi kó gba ojútùú ní orúkọ ayé mi kó bẹ̀rẹ̀ sí ní ìtumọ̀ fún rere. Ó yá, ó yá, ẹ sọ́ dàdúà. Ó yá, ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúà. Kàdáyà máa kú ṣàtàyàbà. Kàdáyà máa kú ṣàtàyàbà. Ó yá, ó yá, màmá, gbàdúà sẹ́. Ọ̀rọ̀ ayé mi yìí, Olúwa jẹ́ kó ní ìyanjú. Ọ̀rọ̀ iṣẹ́ mi yìí, Olúwa jẹ́ kó ní ìyanjú. Ọ̀rọ̀ ilé mi yìí, Olúwa jẹ́ kó ní ìyanjú. Ọ̀rọ̀ ilé mi yìí, Ọlọ́run alààyè, ẹ jẹ́ ó ní ìyanjú.
Ask the Lord to settle the case of your life. Ask the Lord to settle the case of your dream. Ask the Lord to settle the case of your children. Ask the Lord to settle the case of your marriage. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ayé mi níyanjú. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ayé mi níyanjú. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ayé mi níyanjú. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ iṣẹ́ mi níyanjú. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ayé ọmọ mi níyanjú. Ní orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Somebody pray that prayer. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. In that land, lórílẹ̀‐èdè tí mo wà yìí. Ẹ yanjú ọ̀rọ̀ mi sẹ́. Lẹ́nu iṣẹ́ tí mo dáwọ́lé o. Somebody pray. Ask the Lord to settle your case. Ask the Lord to settle your life. Ẹ̀ ń da yakata yaba. Ẹ daṣọ àṣírí bò mí. Ní orúkọ Jésù. Ẹ yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Ẹ yanjú ọ̀rọ̀ ilé mi. Ó yá, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pọ orúkọ Jésù. Olúwa, gbọ́ àdúrà mi. Tí èèyàn bá gbà, ó yẹ kó gbà ní. Ọlọ́run sì sọ fún wa pé Olúwa á gbà pé ẹ ké pè mí, á dáhùn. Àdúrà mi gbà. Ìwọ àdúrà mi láti tẹ̀síwájú. Ìwọ àdúrà mi kémi náà rọmọ gbẹ́jọ́ láyé. Ìwọ àdúrà mi kémi náà ṣe rere. Olúwa, jẹ́ kí àdúrà mi gbà ní ọdún yìí. Nínú àdúrà, jẹ́ kí àdúrà mi gbà. Àdúrà iṣẹ́ tó ń gbàdúrà, they are trusting God for that job. Àdúrà ibi tó bá ti tó ń gbà lọ́rùn gbọ́. Olúwa tó gbọ́, Olúwa gbọ́, àdúrà mi gbà. Ìwọ àdúrà mi gbà lórí ọmọ mi. Ọmọ mi ẹbẹ̀ sí ṣe rere. Ọmọ mi dìde kó nú ràkòrò ayé ní orúkọ Jésù. Somebody pray that prayer. Pé kí àdúrà rẹ kó gbà. Can we lift our voice to God? Mashanto yamakata. Lakoria mashindo lebo. Lakentele masanti lebo. Makoria mashando lebo. Lift your voice to God. Àdúrà mi kó gbà. Leteketele mashinto lebo. Repatolia mashandi lebo. Àdúrà mi kó gbà. Lakotoria mashindo lebo. Open your heart to God. Lift your voice to Him. Àdúrà mi gbà lónìí o. Àdúrà mi gbà lónìí. Lift your voice to Him. Olúwa, gbọ́ àdúrà mi. Olúwa, gbọ́ àdúrà mi. Olúwa, gbọ́ àdúrà mi. Olúwa, gbọ́ àdúrà mi. Olúwa, dá mi lóhùn. Lift your voice and cry before the Lord. Ọlọ́run, gbọ́ àdúrà mi. Olúwa, dá mi lóhùn. Lift your voice to Him. Olúwa, gbọ́ àdúrà mi. Olúwa, dá mi lóhùn. Lift your voice to Jehovah God. Olúwa, gbọ́ àdúrà mi. Olúwa, dá mi lóhùn. Lift your voice to Him. Mashantolia Masandia. Lift your voice to Jehovah God, that God of heaven, to answer your prayers. That Lord Jehovah God to answer your prayers. That Lord Jehovah God to hear the voice of your cry. That Lord Jehovah God to listen to your voice. Olúwa, gbọ́ àdúrà mi. Olúwa, gbọ́ àdúrà mi. Lift your voice to pray. That God of heaven to hear the voice of your cry, to hear the voice of your prayer, to listen to you. Olúwa, gbọ́ àdúrà mi. In the name of Jesus, open your heart to pray. Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́. Àdúrà mi kì í ṣe inú ọdún yìí. Olúwa, gbọ́ àdúrà àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Olúwa, gbọ́ àdúrà àwọn èèyàn yìí. Ẹ sọ́ dàdúà. Àdúrà mi gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àdúrà mi, jẹ́ kádúrà mi gbà. Olúwa, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí Èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Bẹ́ẹ̀ kó pe Jésù mi tó wà. Ọlọ́run, má jẹ́ kí Èṣù fìyà jẹ mí mọ́ o. Ìyà yìí dópin inú ayé mi. Enough of this suffering. Enough of this failure. Enough of this stagnancy. Mi ìmọ̀ tó ń là kọjá, but you can declare enough to it. Ẹ lọ sọ pé ó tì fún láti sísìn lọ. Ẹ lè sọ pé ó tì fún failure yẹn o. That disappointment in your life. Ẹ lọ sọ pé ó tì in the name of Jesus. Mi ìfẹ́ mọ́. Ọmọ tó ń ṣe o. Morúkọ Jésù dáadáa. Ó yá, ó yá. Àtẹ́lẹ̀ tó farapamọ́. Àtẹ́lẹ̀ tó jọjú. Ó yá, ó yá. Mi ìfẹ́ mọ́. Mi gbọ́dọ̀ jìyà mọ́.
Olúwa, jẹ́ kádùá mi gbà. Mi ò gbọ́dọ̀ sunkún mọ́ lórí ọmọ mi ní. Ó yá, somebody pray. Olúwa, jẹ́ kádùá mi gbà nínú ọdún yìí. Ẹ gbọ́ ohùn mi, ẹ ṣìyanu ayé mi. Ẹ gbọ́ ohùn nínú ayé àwọn èèyàn yìí, ẹ ṣìyanu ayé wọn. Somebody pray. Jẹ́ kádùá mi gbà, Ọlọ́run. Jẹ́ kádùá mi gbà, Olúwa o. Má jẹ́ kí Èṣù fìyà jẹ mí sá. Jẹ́ kádùá mi gbà, Olúwa. Jẹ́ kádùá mi gbà, sọ bẹ́ẹ̀, Olúwa. Jẹ́ kádùá wa gbà, Ọlọ́run. Má jẹ́ kí Èṣù fìyà jẹ mí sá. Jẹ́ kádùá mi gbà, Olúwa. Má jẹ́ kí Èṣù pọ́n mi lójú. Óyá óyá, jẹ́ kádùá mi gbà, Olúwa. Má jẹ́ kí ọ̀tá yọ ayé wa o. Ọlọ́run mi sọ bàbá, jẹ́ kádùá mi gbà, Olúwa. Ayé retí o, wọ́n fẹ́ rí ògo rẹ nínú ayé wa ni mò ń wí. Ọlọ́run ṣèyanu o. Bàbá, jẹ́ kádùá mi gbà, Olúwa. Ìrànlọ́wọ́ lọ́tún ní òsì, jẹ́ kó dé fún ayé àwọn èèyàn yìí káyé lè mọ̀ pé wọ́n lọ́lọ́run. Jẹ́ kádùá mi gbà, Olúwa. Gbogbo agbára kágbára nínú ayé wa o, ó tẹríba o níwájú rẹ nínú àdúrà yìí. Jẹ́ kádùá mi gbà. Yéé, má jẹ́ kí Èṣù fìyà jẹ mí sẹ́ o. Jẹ́ kádùá mi gbà. O bá gbàdúrà, sọ fún Ọlọ́run. Má jẹ́ kí Èṣù ó pọ́n mi lójú, bàbá mi. Jẹ́ kádùá mi gbà, Olúwa. Mo ní má jẹ́ kí Sátánì ó dá wà róró nínú ọdún yìí. Ọlọ́run mi, jẹ́ kádùá mi gbà, Olúwa. Ẹ pọ orúkọ Ọlọ́run tí máa ń gbọ́ àdúrà. Gbọ́ ohùn ẹkún mi nínú eléyìí. Mo ní téèyàn bá lọ sọ́dọ̀ dókítà, tí ẹni tó bá ẹ̀fọ́rí lọ sọ́dọ̀ dókítà, àfi tẹ́ pé nǹkan mi tó ju ẹ̀fọ́rí yẹn lọ ni, torí ọ̀pọ̀lọpọ̀ ó ti lọ sọ́dọ̀ dókítà, ọ̀tọ̀ nìkan tó bá lọ, ọ̀tọ̀ ní dókítà gbèlú láyà ló máa fi gbà pé ah, ọ̀tọ̀ nìkan tí mo bá lọ, ọ̀tọ̀ ní kí dókítà sọ o. Ó ti ẹ̀fọ́rí lòún pè é, ṣùgbọ́n tó wá sọ fún ó kà màmá ó kọ yọyọ, ó tó sọ fún òun tó ju yẹn lọ. Ṣùgbọ́n ohun tí ò bá tó ohun tó bá lọ, tí tó sọ pé ẹ̀fọ́rí ń ṣòun, dókítà sọ pé ẹsẹ̀ ni, tó dẹ̀ mọ̀ pé orí yẹn ló ń ṣe á pé kí ni dókítà ń sọ ìná, ọ̀tọ̀ ní nǹkan tí mò ń sọ fún ẹ náà, kí ló ń bá mi sọ? Ah, eléyìí ni kò bá mi yanjú náà. Ilẹ̀ ohun tó ń ṣe ọ́ nìyẹn, olúkàlùkù ló mọ̀. Ẹlòmíì ọkọ ni tí bá ń sọ̀rọ̀ ìwé iṣẹ́ àgbà, pásítọ̀, ẹjọ́ tó Ọlọ́run kò ń sọ̀rọ̀ iṣẹ́ ni mò ń bá yín sọ. Àní ọ̀rọ̀ àní pé kọ́lọ́run mú ọkọ rere wá fún òun tàbí aya rere ni ohun tó jẹun lógún nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ọmọ ni mo ti ẹlòmíì, mo sọ pé lórúkọ Jésù, kọ́lọ́run fún yín lọ́mọ. Ẹlòmíì àti pé no, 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 ó ti ẹ keep yẹn, torí kò ń ṣe ohun tó ń bànú ọkàn rẹ̀ jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni kò ń ṣe ohun tó ń dààmú ẹ̀ nìyẹn, kò ń ṣe ohun tó ń pọn lójú nìyẹn. Wọ́n ló mọ tó ń pọn lójú, wọ́n ló tó mọ tó ń bọ́ tó ò mọ́ ọkàn rẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, yanjú ẹ̀ fún mi lónìí. Jẹ́ kí àdúrà mi gbà lórí ẹ̀, lórí iṣẹ́ tí mò ń wá, tí mo ti ń gbàdúrà sí yẹn o, lórí ọmọ mi tí mò ń gbàdúrà fún, lórí ìdáwọ́lé mi tí mò ń béèrè fún àṣeyọrí. Olúwa, jẹ́ kí àdúrà mi gbà lórí ẹ̀. Lórí ọ̀nà bùkún, I want you to God Almighty begin to do it. Ní orúkọ Jésù, Olúwa, jẹ́ kí àdúrà mi gbà. Ẹ sọ fún Ọlọ́run kí Ọlọ́run kó gbọ́ àdúrà. Let Jehovah God answer your prayers in that area that you have been believing God, trusting God for your miracle, believing God for your breakthrough. Father, let my prayer be answered, O God. Ní orúkọ àdúrà mi kó ní ìdáhùn.
Ní orúkọ má jẹ́ ń gbàgbànà àdúrà. Ó yẹ ọmọ Ọlọ́run lanu kó gbà, ó gbúdọ̀ wí lásán o. Ayé rẹ ò gbúdọ̀ wí lásán o. Ayé ọmọ rẹ ò gbúdọ̀ wí lásán o. Lórí iṣẹ́ rẹ ò gbúdọ̀ wí lásán o. Lórí ọmọ rẹ ò gbúdọ̀ wí lásán o. Lórí ìdáwọ́lé rẹ ò gbúdọ̀ wí lásán o. Àdúrà rẹ kó gbà. Àdúrà yín kó gbà. Gbogbo èèyàn yìí, àdúrà yín kó gbà. Gbogbo èèyàn yìí, àdúrà yín kó gbà. Ní orúkọ Jésù, let God answer your prayers. Ìwọ igi ìdábùú tàbí ìwọ igi ìdènà, ìwọ agbára dojú rẹ délẹ̀ nínú ayé àwọn èèyàn, pòórá. Gbogbo ọwọ́, gbogbo ọwọ́ káwọ́ ní orúkọ Jésù. Ẹ kó gbiná, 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 kó gbiná. Ní orúkọ Jésù, gbogbo agbára kágbára nínú ayé àwọn yẹn, kó gbiná, kó gbiná, kó gbiná, kó gbiná. Àdúrà yín kó gbà. Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún yín. Olúwa kó dá yín lóhùn. Let Jehovah God answer you. Ilẹ̀kùn orí yẹn ṣí o. Ilẹ̀kùn olóore kó tọ̀ yín wá. Olúwa kó dá ọ, kó mú ìkorò yẹn kúrò, kó mú ìkorò yẹn kúrò, kó mú ìbànújẹ́ yẹn kúrò. Gbogbo kò ṣeé ṣe, kó mú kúrò ní orúkọ Jésù. Gbogbo kò ṣeé ṣe nínú ayé wa, kó mú kúrò. Gbogbo kò ṣeé ṣe nínú ayé wa, kó mú kúrò. Gbogbo kò ṣeé ṣe nínú ayé wa, kó mú kúrò. Gbogbo kò ṣeé ṣe nínú ayé wa, kó mú kúrò ní orúkọ Jésù. Gbogbo kò ṣeé ṣe ní orúkọ Jésù, ogun ọ̀run mú kúrò. Gbogbo kò ṣeé ṣe nínú ayé àwọn yẹn yìí, alágbára ńlá mú kúrò. Ọlọ́run tó pọ̀ nípa tágbára mú kúrò. Ó masaida àìlè masida bá káìlì bá àìlè masaida masaida. Ní orúkọ Jésù, ẹ lọ rí ìyanu yẹn. Ní orúkọ Jésù, ẹ lọ rí ìrànlọ́wọ́ gbà. Ní orúkọ Jésù, ẹ lọ rí ògo lò. Thank you, my daddy. Ẹ wo, in Jesus' name we pray. Ká ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo pa ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ sọ nǹkan jáde fún Ọlọ́run. Ẹ sọ nǹkan jáde. Ẹ sọ àwọn nǹkan jáde. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ má fàkókò ìṣeré. Ó ní ìdí mo fi ń sọ bẹ́ẹ̀ o. Ó ní ìdí tí mo fi ń sọ ọ̀rọ̀ yìí o. Ẹ sọ ohun tẹ́ fẹ́ yẹn. Ẹ sọ. Ó ní ìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀. Ẹ gbàládùá. Ẹ sọ tó ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn o. Lórúkọ Jésù, mo sọ nípa agbára Ọlọ́run. Ohun tẹ́ ẹ sọ yẹn kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe béèrè ní orúkọ Jésù, kó rí bẹ́ẹ̀. Ohun tẹ́ ẹ sọ yẹn, ilẹ̀kùn ẹ̀ ṣí. Ohun tẹ́ ẹ sọ jáde lẹ́nu yẹn, òǹtẹ̀ ọ̀run tẹ̀ ẹ́. Lórúkọ Jésù, mo pa ní àṣẹ ni nípa agbára àjíǹde. Ohun tẹ́ ẹ sọ pé kó ṣẹlẹ̀ yẹn, òǹtẹ̀ ọ̀run tẹ̀ ẹ́. Ọ̀run gbélé yín lọ́wọ́. Ọ̀run wárí, ó mú lé yín lọ́wọ́. Agbára àjíǹde bẹ̀ yín wò. Ohun tẹ́ ẹ sọ yẹn kó rí bẹ́ẹ̀ o. Ohun tẹ́ ẹ sọ yẹn kó rí bẹ́ẹ̀. Ohun tẹ́ ẹ sọ yẹn kó rí bẹ́ẹ̀. Kò gbúdọ̀ bọ́lẹ̀, kó rí bẹ́ẹ̀. Ohun tẹ́ ẹ sọ yẹn kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe sọ gẹ́lẹ́ ni kó rí. Ní orúkọ Jésù, ó yẹ gbàmì yanu yẹn. Ẹ gbàmì gbéga yẹn. Ilẹ̀kùn yẹn kó ṣí. Ìrànlọ́wọ́ ńlá kó tọ̀ yín wá. Agbára àjíǹde kó wá yín rí. Agbára àjíǹde kó wá yín rí. Agbára àjíǹde kó ṣe tiyín. Agbára àjíǹde kó sọ̀rọ̀ yín dayọ̀. Ẹ lọ ríre yẹn wò. Ẹ lọ rí ọwọ́ Olúwa. Ẹ lọ rí agbára Ọlọ́run. Ẹ lọ rí ìyanu rẹ̀. Ilẹ̀kùn ńlá ṣí fún yín. Ojú ò ní tì yín. Ẹ ní banújẹ́. Ẹ ní sọkún. Ní orúkọ ayọ̀ yín pọ̀. Ibi tẹ́ ẹ náwó sí fún rere, ọwọ́ yín kò tó. Ohun tẹ́ ẹ béèrè kẹ́ ẹ rí gbà. Let God of heaven answer you. Mo ní ohun tẹ́ ẹ sọ ní àárọ̀ yìí níwájú Ọlọ́run kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kó no more delay. Mo pè jáde ní kíákíá ní àkókò tẹ́ ẹ fẹ́ yẹn, kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọ̀run gbà fún yín.
Ọ̀run gbà fún yín. Ọ̀run gbà fún yín. Ah, bẹ́ẹ̀ ṣe béèrè yẹn, ọ̀run gbà fún yín. Lákòókò tẹ́ béèrè, ọ̀run gbà fún yín. Bẹ́ẹ̀ ṣe sọ, ọ̀run gbà fún yín. Ní orúkọ Jésù, ọ̀run gbà fún yín. Ẹ lọ rí ìrànlọ́wọ́ gbà. Ojú ò ní tì yín. K'Olúwa kó gbàdúrà fún ìyá àbèjì. Ọwọ́ Ọlọ́run kó gbàdúrà fún. Agbára jíǹde kó bàlẹ̀. Ẹ June 2, ọwọ́ Ọlọ́run kó gba ọjọ́ náà nínú ayé ẹni, kó ní ìtumọ̀. Orí ọ̀fẹ́ kó dájú. June 2, June 2, orí ọ̀fẹ́ kó dájú. Agbára Ọlọ́run kó bàlẹ̀. Lórúkọ Jésù, ẹkún dópin o. Ẹkún dópin. Orí ọ̀fẹ́ pọ̀ sí, ayọ̀ pọ̀ sí, ìbànújẹ́ dópin. Gbogbo èèyàn yẹn, lọ ṣe rere. Ilé tó gbójú rẹ sókè lọ sí Ọlọ́run láàárọ̀ yìí, ẹ lọ rí àánú ìgbà. Ní orúkọ ìjáde inú ọ̀sẹ̀, kó ló wá bá yín lọ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láàárọ̀ ìkó ló wá kó bá yín rìnrìn àjò. Ò ní sánkú, ọfà yóò ní bọ̀ ọ́, ipa yóò ní ká ọ. Ó ti fi Olúwa ṣe bí sáré, kó jẹ́ bí ààbò fún ọ tọmọtọmọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ẹ ká fi sọ́kà pé àdúrà ìtẹ̀síwájú by God's grace ní àárọ̀, and the Lord God will help us. Àdúrà wa yóò gbà ó, ojú òsì ní tì ọ́. Ọwọ́ Ọlọ́run yóò kàn yín o. Ohun tẹ́ ń fẹ́, Ọlọ́run yóò fún yín. Ọlọ́run yóò fún yín ní èsì àdúrà. Àdúrà yóò gbà ó. Ẹ lẹ́nu pẹ́. Kólúwa kó yomi ẹ sí mọ́. Agbára àjíǹde kó wọnú omi ẹ lọ. Omi náà kó mú ìwòsàn wá. Kí ìbànújẹ́ kó jìnnà sílé yín. Gbogbo ẹni tó ń wá ìwòsàn kẹsàn ní ìròyìn ayọ̀ ni ó jẹ́ ti lé yín. Ní orúkọ ó jẹ́ tayé ọmọ yín. Lórúkọ Jésù, òrò ọmọ gbẹ́jọ́ náà ọdún yìí, ayé ò ní rí ọyọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for being here. Bye bye. See you in the morning by our time, 6 in our prayer. God bless. Bye bye.